Ẹ̀yin ará Amẹ́ríkà, mo mà kí yín kú oríire. Fọlíjẹ́ African Store ti balẹ̀ kàṣàgbà sílùú tá a wà nínú rẹ̀ yìí. Gbogbo oúnjẹ àdídùn, oúnjẹ ilẹ̀ wa èyí tẹ́ ẹ fẹ́ràn láti máa jẹ, ẹ má dààmú jìnnà, àgbẹ̀ wa ká yín nílé kàṣàgbà bíi kúlíkúlí, ẹ̀pà, kílìṣì, ẹ̀wà, ẹ̀fọ́ rírò, gbogbo oúnjẹ aládìídùn, panla, ẹran díndín, ẹja díndín, àkàrà, àgbòjẹ̀dí, àgbòbà, gbogbo wọn amárají pépé. Ẹ kàn sí Fọlíjẹ́ African Store lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 404468087 6, 4044680876, tàbí lórí email address wọn, folijstore@gmail.com. Folij Store, African Store tó gbòde, ẹ tètè kàn sí wọn. Ẹ̀yin ará Amẹ́ríkà, mo mà kí yín kú oríire. Fọlíjẹ́ African Store ti balẹ̀ kàṣàgbà sílùú tá a wà nínú rẹ̀ yìí. Gbogbo oúnjẹ àdídùn, oúnjẹ ilẹ̀ wa èyí tẹ́ ẹ fẹ́ràn láti máa jẹ, ẹ má dààmú jìnnà, àgbẹ̀ wa ká yín nílé kàṣàgbà bíi kúlíkúlí, ẹ̀pà, kílìṣì, ẹ̀wà, ẹ̀fọ́ rírò, gbogbo oúnjẹ aládìídùn, panla, ẹran díndín, ẹja díndín, àkàrà, àgbòjẹ̀dí, àgbòbà, gbogbo wọn amárají pépé. Ẹ kàn sí Fọlíjẹ́ African Store lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 404468087 6, 4044680876, tàbí lórí email address wọn, folijstore@gmail.com. Folij Store, African Store tó gbòde, ẹ tètè kàn sí wọn. Ẹ̀yin ará Amẹ́ríkà, mo mà kí yín kú oríire. Fọlíjẹ́ African Store ti balẹ̀ kàṣàgbà sílùú tá a wà nínú rẹ̀ yìí. Gbogbo oúnjẹ àdídùn, oúnjẹ ilẹ̀ wa èyí tẹ́ ẹ fẹ́ràn láti máa jẹ, ẹ má dààmú jìnnà, àgbẹ̀ wa ká yín nílé kàṣàgbà bíi kúlíkúlí, ẹ̀pà, kílìṣì, ẹ̀wà, ẹ̀fọ́ rírò, gbogbo oúnjẹ aládìídùn, panla, ẹran díndín, ẹja díndín, àkàrà, àgbòjẹ̀dí, àgbòbà, gbogbo wọn amárají pépé. Ẹ kàn sí Fọlíjẹ́ African Store lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 404468087 6, 4044680876, tàbí lórí email address wọn, folijstore@gmail.com. Folij Store, African Store tó gbòde, ẹ tètè kàn sí wọn.